Yeah, let's say hello, guys. Hello, guys. Say it very well.
Hello,
Hello, guys. What is your name? Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? Yeah, say it now. Orúkọ mi ni.
Orúkọ mi ni.
Kí lorúkọ ẹ? Yeah, say it now. Say it. Kí lorúkọ ẹ? Orúkọ mi ni Ọlámipọ̀sí.
Ọlámipọ̀sí.
Yeah, stand very well. Stand very well. Yeah, kí lorúkọ ẹ?
Ọlámipọ̀sí.
Kí lorúkọ ẹ? Wàá sọ pé orúkọ mi ni. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni.
Yeah, kí lorúkọ ẹ? Talk now. Kí lorúkọ ẹ? Sọ pé orúkọ mi ni.
Orúkọ mi ni.
Ọlámipọ̀sí. Orúkọ mi ni Blessed. Oya, say it.
Orúkọ mi ni.
Oya, say it now.
Orúkọ mi ni Blessed.
Jẹ́ kó sọ fúnra rẹ̀. Kí lorúkọ ẹ jàre? Oya, look here. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni.
Blessed. Oya, say it now. Orúkọ mi ni Blessed. Oya, say it.
Blessed.
Stand very well. Guys, ẹ má dá lóhùn jàre. So, aṣọ tiẹ̀ lélẹ̀. Wait, wait, stop jumping. So, òun lélẹ̀. Ìtọ̀dọ̀ tiẹ̀ nìyí. So, yeah, of it. Let's check the second one. The same color, no, but kì í ṣe the same. Blessed, oya, stand up. Kì í ṣe the same design ló wà níbẹ̀. So, oya, put your hand. Blessed, wait. Ṣe ẹni tẹ́ bá ti kọ́ ọmọdé sínú kíní báyìí, gòbé nìyẹn. Blessed, wait. So the second one lélẹ̀.
200 seconds right there.
Yeah. So this is the second one. Ẹ ti rí bẹ́ẹ̀, tó bá ti wọṣọ sísàlẹ̀, á kàn ara wọ léèsì ni, á wọ jákà tí wọn bú tútù náà dà. Ẹ wo bó ṣe ń ranjú, ẹ má dá lọ. Oya. Oya, go.
Bye bye.
Guys.
Hello guys.
So Ọláwùmí, kí lorúkọ ẹ?
Orúkọ mi Ọláwùmí.
Say it very well. Kí lorúkọ ẹ?
Ọláwùmí.
Eh-eh. Orúkọ mi ni, kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Ọláwùmí.
Not orúkọ mi. Orúkọ mi ni.
Orúkọ mi ni Ọláwùmí.
Oya, so Ọláwùmí náà fẹ́ ya aṣọ ẹ̀ wò. Àwọn ìyẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyá tọwọ́ bọ̀. Ẹ ti rí báyẹn. So number one lélẹ̀. Ṣẹ̀ṣẹ̀ báyìí díẹ̀ sókè. Ẹ ti rí.
Look, I got piggy.
Ẹ ti rí báyẹn. So aṣọ òtútù nìyẹn bẹ́ẹ̀ yẹn.
And sheep.
Oya, oya, drag it up. Àti ṣetán. Oya jọ. So ìkan lélẹ̀. So I think àti fi hàn wá tẹ́lẹ̀, trouser lélẹ̀ yìí. So
I'm wearing this color right now.
So this white, torí aṣọ ẹ̀ pọ̀, kò lè máa wọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, so a kàn wọ bíi mélòó kan fún wa ni.
Is this blue?
So this is another one. Let me check the Yes.
Oh, it's so pretty. So cute.
So ìkan lélẹ́yìí náà, ẹ ti rí bẹ́ẹ̀. Ó yá, náà ṣẹ̀ sókè. Ẹ ti rí. So ó tún ní ó lápò. So
Look at mini legs.
Yeah, of it. So another one lélẹ̀.
And that is Whoop.
So This is another one.
I'm scared.
Yeah. Ẹ ti rí another one lílẹ̀ tó tutù bá ti dé báyìí nísòro a ti rọra cover ẹ̀ báyìí. Àwọn òbí yóò tutù náà dá ara wọ jákà sí. So,
The inside is soft.
Ah, ó ti rẹ body. So this is the last one, but not the least. So ẹ̀yin tẹ́ bá ti subscribe sí Follow Family, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment, àwọn mi ní ẹ bá wa comment. Ẹ ní orí Follow Family, mo ti sọ sínú fídíò mi kan, mo sì tún máa sọ sínú fídíò títí tí time tá fi máa ṣe giveaway yẹn fi máa pé. So lórí Follow Family, tẹ́ bá ti subscribe, ẹ bá wa subscribe sí Follow Family, torí very soon giveaway is coming.
Yes.
Massive giveaway lórí Follow Family. No be joke, no be say I dey joke, I no joke. So giveaway is coming on Follow Family YouTube, both YouTube and Facebook.
Massive.
So ẹ bá wa subscribe. Kó bá dìgbà yẹn kan wá ní, ah, ẹ rí o, sọ fún yí o, kí ni kan òun la ti ń sọ nísìnyí pé giveaway is doing what? Is coming. Giveaway is coming, it's coming, yeah, it's coming, eh? Giveaway, don't worry, when it is time you see it. So giveaway is coming.
I hope it's like an iPhone 14.
iPhone 14, iPhone 100. So give it, these are clothes. She's packing all her clothes. So
You just have to
giveaway is coming. Giveaway coming.
look at these trousers, they're so cute.
So tẹ́ bá ti follow wa, ẹ follow wa, ẹ tẹ notification bell so that ẹ máa tètè rí. Oya go. Ẹ máa tètè rí, ẹ̀yin náà kọ́ máa rí fídíò wa tá a bá ti ṣe. So bó ṣe jẹ́ nìyẹn. So àwọn yòókù náà kàn wá wọ títí. Oya, kí lorúkọ ẹ?
Ọlámídé.
Eh-eh. Orúkọ mi ni Súsẹ́yìn. Kí lorúkọ ẹ? Wà ní orúkọ mi ní, kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Ọlámídé.
Ẹ̀yà sí hello guys.
Hello guys.
Ẹ̀yà sọ pé kàn bá wa subscribe, kàn bá wa like, kàn bá wa share. Ẹ̀yà say it.
Make sure to like and share to this video. I'm really nervous at making videos.
Wọ́n ló mọ̀. Ó yá jàre, ẹ má dáná. Ó yá. Eléyìí nísìnyí. Wọ́n máa wọṣọ sísàlẹ̀, àwọn kan sísàlẹ̀, etí rí. So ìkan lélẹ̀. Ó yá ń bọ̀.
Yeah.
Wọ́n ti rí bẹ́yìn. Yeah.
It feels like when I wake up.
Ó yá. Uh-uh.
Chaka.
No, ọwọ́ ilé ìkọ́ Ọlámídé. So guys, tẹ́ bá rí pàǹdà Yorùbá bolẹ̀, gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú tẹ́lẹ̀ náà, a fẹ́ káwọn ọmọ wa náà kọ́ bó ṣe ń sọ Yorùbá. So torí ẹ̀ la fi ń ṣe gbogbo channel Follow Family yìí, la fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ń bẹ̀ ní Yorùbá. So torí ẹ̀ la fi ń ṣe gbogbo nǹkan wa ní Yorùbá. Ẹ má ní à kí ló dé, Yorùbá lẹ ń ṣe ní ẹ̀sán English ni. So I think a ti sọ reason bẹ́yẹn. Ẹ yá jẹ́ kán wò, ẹ ti rí bẹ́yẹn, bó ṣe rí ni. So eléyìí tó ní flẹ́flẹ́ nínú yẹn lélẹ̀. So sweater ni. Òṣìṣẹ́ olè wá ti fẹ́ wọ̀, tó bá ti wọ̀ kan sísàlẹ̀, tó bá ti kọ́kọ́ wọ kékeré sísàlẹ̀ bẹ́yẹn, then àwọ̀ eléyìí sórí ẹ̀.
I have to take it off.
Ní sùúrù ṣùkú. Eléyìí ò ní fìlà ń tiẹ̀. Eléyìí ò ní fìlà. Nítorí pé orí bó ṣe soft.
Really thick.
Yorùbá là ń sọ, Ọlámídé, kó yá sọ Yorùbá. Yorùbá là ń sọ ní channel wa, kó yá sọ Yorùbá. By fire by force. Ó yá, báwo, kí ló ṣe lè? Kí ló ṣaṣọ eléyìí? Ṣó wà òkè?
Thick.
Ẹ́?
Kò thick.
Ẹ́? Mò ń gbọ́ náà. Sọ̀rọ̀.
Kò thick ni.
Kò thick. Kò thick. Ó thick. Wà ní ó thick, kì í ṣe kó thick. Ó ló thick. Ọmọ mi sọ Yorùbá by fire by force. You must speak this Yorùbá.
Wàá sọ wípé ó thick, ó thick. Kí ni mo sọ?
Ó thick.
Ẹ̀hẹ́n. Kí ló ṣaṣọ yìí?
Ó thick.
Ẹ̀hẹ́n. You must speak Yoruba by fire by force. Oya, off this one. Oya, bọ́. Bọ́, mo ti bẹ́ẹ̀ di aṣọ mú sálẹ̀. Eléyìí ńkọ́? Wọ́n yẹ eléyìí náà wò. 160. As in 160 yẹn, size ẹ̀ ni o. Eléyìí náà wà òkè.
Monster truck.
Yorùbá là ń sọ, Ọlámídé o. Ọlámídé máa fine ní ẹ. Tó bá ti sọ Yorùbá lórí channel, máa fine ní ẹ ní. Ó yá. Wókè, kí ló ṣe lè? Ṣé o like eléyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ò sọ Yorùbá. Mo like eléyìí.
Mo like.
Ó yá náà.
Mo like.
Sọ̀rọ̀ sókè kan gbọ́ nǹkan tó ń sọ. Ṣé o like eléyìí?
Mo like eléyìí.
Ẹ̀hẹ́n. Òdìrí bẹ́yẹn tó sì tó bá ti fà á bo etí, wàá kàn wọ jákà sí. Ẹ máa wọ jákà sí o. Ṣó mọ̀?
Mhm.
Ó yá, ó yá, bọ̀, jẹ́ bẹ́ẹ̀ délé mú. Ó yá, bọ̀.
It's really hard.
It's not hard kankan, o fẹ́ bọ́ ni wàá bọ́ bọ́ bọ́.
I don't want to off it.
So bó ṣe jẹ́ nìyẹn, there's no need to watch the second. Ó yá, sọ pé bá wa like, bá wa share, bá wa subscribe. Ó yá.
About like, about share, and I'll subscribe.
Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe. Ó yá, say it.
About like, about share, about subscribe.
Ẹ̀hẹ́n, ó yá, sọ pé títí tá a tún máa pàdé.
Títí tá a
Títí tá a tún máa pàdé.
Títí.
Títí, ó yá, sọ títí tá a tún máa pàdé.
Títí tá a tún máa pàdé.
Ẹ̀hẹ́n, nígbà míì.
Nígbà míì.
Sọ pé títí tá a tún máa pàdé nígbà mìíràn. Ó yá, ó yá, ó yá, say it, say it.
Nígbà míì.
Sọ pé títí tá a tún máa pàdé nígbà mìíràn. Ó yá, say it now. Ó yá, sọ pé títí tá a tún máa pàdé.
Títí tá a tún máa pàdé.
Títí tá ò tún máa pàdé.
Títí tá a tún máa pàdé.
Ẹ̀hẹ́n, nígbà míì.
Nígbà míì.
Ó dàbọ̀. Ó yá, say it.
Ó dàbọ̀.
Ó dàbọ̀. Not ó dàbọ̀. Tí ìyá tó wà á sọ pé ó dàbọ̀. Ó yá, say it. Ó dàbọ̀.